To the world, ó milẹ̀ títí ó.
QH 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 Radio.
From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé.
QH Radio làwa ń gbọ́.
Fún ròyìn tó kún rẹ́rẹ́ àtètò tó yọrantí.
QH Radio làwa ń gbọ́.
Fèrè ìdárayá àtọ̀rọ̀ òṣèlú.
QH Radio làwa ń gbọ́.
Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́.
QH Radio làwa ń gbọ́.
Gbogbo ènìyàn, ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa.
QH Radio làwa ń gbọ́.
From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì.
QH Radio làwa ń gbọ́.
Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀.
QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Bí yóò ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana, a kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ fans wa padà káàbọ̀. Mo sọ kinní kan fún ilé kan, mo láwọn èèyàn kan bí mi léèrè, wọ́n ní kí ni nǹkan tí mo lè sọ nípa ẹ̀yin tẹ́ jẹ́ fans wa ní QH Radio. Mo á ṣàlàyé pé nǹkan tí mo lè sọ nípa yín kò yàtọ̀ sí pé kí n fi ọpẹ́ ọpẹ́ la máa fi tawọ́ sí yín lórí ètò. Wọ́n ní kí ni nǹkan tí mo lè sọ nípa gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ fans. Mo ní ha, kò sí nǹkan kan tá a lè sọ nípa yín ju pé you are too much, because àwọn tí ó ń gbọ́ wa níléeṣẹ́ QH Radio, for the fact pé wọ́n ti máa lọ gbọ́ gbogbo platform káàkiri, wọ́n kà kún wípé àjò dàbí ilé. Gbogbo àwọn platforms tí wọ́n bá lọ gbọ́ káàkiri yẹn, ìyẹn ló dàbí àjò tí wọ́n wá, tí wọ́n lọ, wọ́n wá padà sílé. Ilé ní QH Radio jẹ́ fún gbogbo wọn. So nítorí bá gbọ́ lọ́hùn yẹn náà, inú ilé náà ti máa wá lò ó. Dàbí ìgbà téèyàn bá lọ ṣiṣẹ́ níbì kan, tó wá kẹ́rù, tó kẹ́rù, tó jèrè bọ̀ ńbẹ̀, tó wá gbé padà wá sílé. Mo ní gbogbo àwọn tó jẹ́ fans wa ní QH Radio, kò sí nǹkan tá a lè sọ fún wọn kọjá pé ká fi ọpẹ́, ká fi tawọ́ sí wọn lórí ètò. Tá a bá tawọ́ sí yín, ìyẹn ni pé a dúpẹ́ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ṣe máa ń fi bẹ́ẹ̀ yín èèyàn kan ṣe máa ń ta ọwọ́ sí àwọn ayébọ̀bọ̀, àwọn àdùfẹ́, àwọn DJ Babs, tẹ́ sọ pé ẹ fi owó tawọ́ sí wọn. Owó lẹ́yìn fún wọn tẹ́ fi ń tawọ́ sí wọn, ọpẹ́ lèmi fi ń tawọ́ sí gbogbo ẹ̀yin fans wa pẹ̀ ṣe gan. Ẹ kú ìfẹ́ wa, ẹ̀dẹ̀ kú àdúró tì. Ká má bàa gbọ́ra wa lásìkò, ẹ jẹ́ ká kọ́kọ́ tó kí ìyá Èkìtì lẹ́ẹ̀kan sí pé ìyá Èkìtì, akínpẹ́ kú ọjọ́ ìbí àná o. Ẹ̀mí yín aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ẹ kú ọjọ́ ìbí o, ojú òní tì yín, ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Lórúkọ gbogbo QH Radio family members, àwọn náà ní pé ká kí i pé ìgbà ọdún wọn ni kó máa jẹ́ ọdún kan lágbára Ọlọ́run. Ojú òní tì yín, a ò ní wáyé tì ẹ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Ìyá Èkìtì, the top striker ní QH Radio, a dúpẹ́ lọ́wọ́ yín o. Bákan náà ni grandma kan, ìyẹn grandma kan náà wà. Grandma táwọn jẹ́, kò ń ṣe àwọn, kò ń ṣe grandma wa tó jẹ́ popular grandma o, but mọ́mì tá à ń sọ yìí, mọ́mì wa tá à ń sọ yìí, àwọn ní Mrs Deborah Bisi Akínpẹ̀lú. Àwọn náà ní ká bá wọn kí ọmọ àwọn Winifred Adéṣẹwà Akínpẹ̀lú. Ọmọ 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 wọn ló ń ṣe birthday yẹn, wọ́n wá ní ká bá wọn kí wọn lórí ètò. Ǹjẹ́ tí Winifred Adéṣẹwà Akínpẹ̀lú bá ń gbọ́, Mrs Deborah Bisi Akínpẹ̀lú, àwọn náà ní ká bá wọn kí wípé ẹ kú ọjọ́ ìbí. Ẹ wá jẹ́ ká sáré fi ẹsẹ̀ kan kọjá lọ sí iléeṣẹ́ OEA Apps, ká polówó nǹkan tí a gbé wá fún yín. Iléeṣẹ́ OEA, àwọn ní iléeṣẹ́ alálùbáríkà tó jẹ́ wípé wọ́n ń ṣe àwọn nǹkan àlùbáríkà. Láti bí ọdún 3 tá a ti ń polówó wọn, àwọn tó ń ra product wọn, wọ́n jẹ́ ká mọ̀ pé wọ́n ń ṣe bẹ̀bẹ̀. Wọ́n jẹ́ ká mọ̀ wípé wọ́n ń ṣe bẹ̀bẹ̀. Tí ó bá wá rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́, tí ẹ bá ṣàkíyèsí pé nǹkan kan ń bẹ nínú àgọ́ ara yín, tẹ́ rí pé kùdìẹ̀kudiẹ kan bẹ ń bẹ tó kùdìẹ̀ káàtó nínú body system yín, Ẹ rí i dájú wípé ẹ lọ ra gbogbo àwọn product tó ń jáde láti iléeṣẹ́ OEA. Àwọn oògùn ìbílẹ̀ òun ni wọ́n produce tó jẹ́ nǹkan tẹ́ ẹ lè lò fún ìlera, fún health yín. Ṣé ń tẹ́ bá ti ṣàkíyèsí inú ara yín, nínú body system yín, bó bá ṣe rí, ẹ ṣàkíyèsí ẹ̀kẹ́ jẹ́ kẹ̀kẹ́ yẹ̀ wò wípé kí ni nǹkan tó jẹ́ problem gan tó yọ yín lẹ̀, tó ń dààmú yín, tó ń fún yín ní problem nínú ara. Ó lè jẹ́ pé inú ara yín ni, ó lè jẹ́ pé inú egungun, ó lè jẹ́ ìtọ̀ ṣúgà, ó lè jẹ́ BP, high blood pressure, ó lè jẹ́ inú ojú, ó lè jẹ́ gbogbo tó bá ti dàbí ìgbà tí ó ń fún yín ní problem nínú body system yín, nínú àgọ́ ara yín, tẹ́ pé kò jí pépé, ẹ lọ máa béèrè fún gbogbo àwọn product tó jáde láti lè ṣe OEA. Ẹ já gbọ́ polówó nǹkan tó tẹ̀síwájú.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bí yóò ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ ẹ̀, ìlera gbogbo èèyàn ó jẹ wọ́n lógún gan níléeṣẹ́ OEA. Ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà tí ẹ̀yin náà máa pe ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA apps yẹn sí. Ẹni tó ní iléeṣẹ́ yẹn, ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà tí ẹ máa pè wọ́n sí. OEA apps, ẹni tó ní iléeṣẹ́ yẹn gangan, àwọn náà máa gbé tẹ́ bá pè wọ́n sórí nọ́mbà yẹn. +34, ẹ gbọ́ nọ́mbà yẹn dáadáa o, +34 603 840 850, +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, +34 603 840 850. Bí ó ṣe jẹ́ nìyẹn, +34 603 840 850. Bí ó ṣe jẹ́ gangan nìyẹn. Tó ẹ̀yin èèyàn, ẹ káàbọ̀ padà sí orí ètò yìí lẹ́ẹ̀kan sí. Mo sọ fún yín lẹ́ẹ̀kan kó tó di pé a jáde kúrò lórí ètò, mo ní pé etí wa ti kún lórí ọ̀rọ̀ Spending. Ọjọ́ tí wọ́n kọ́kọ́ lọ sílé ẹjọ́ coroner yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n dúró tí wọ́n dẹ̀ sọ wípé Spending o, àánú àwọn ń ṣe. Wọ́n ní látàrí wípé bí ó ṣe dé ilé ẹjọ́ tó ń sọ̀rọ̀ lọ, tí wọ́n sọ pé ooru mú, ó fẹ́ faint, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló pity ẹ̀ lọ́jọ́ yẹn. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí, òun la wá rí wípé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi. Mo dẹ̀ rí pé àwọn tó sọ̀rọ̀ yẹn wọ́n pọ̀ gan ju àwọn tó support lọ. Kí ni oríṣiríṣi nǹkan tí wọ́n ń sọ? Òun náà ni wípé wọ́n ló dàbí pé Spending fẹ́ gbàbọ̀dè, wọ́n ló dàbí pé Spending ò fẹ́ sọ òótọ́ ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ yẹn, wọ́n ló dàbí pé Spending kò fẹ́ sọ òótọ́ ọ̀rọ̀. Mo wá ní irúfẹ́ ọ̀rọ̀ yìí ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé a máa gbé wá sí orí ètò yìí kí gbogbo ẹ̀yin fans wa náà kẹ́ ẹ lè sọ èrò ọkàn yín, kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ fans wa kẹ́ ẹ jẹ́ ká mọ nǹkan tẹ́ ẹ rò nípa ẹ̀. Ṣé lóòótọ́ ni pé bí Spending ṣe wà nílé ẹjọ́ ńjọ́ yẹn, tó jẹ́ pé ó ti sọ̀rọ̀ díẹ̀, ṣàdédé ni wọ́n ní kò lè sọ̀rọ̀ lọ mọ́? Àwọn èèyàn wá dá wa padà sórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nígbà tí àdúrà náà wá sílé ẹjọ́.
Wọ́n ní ṣe àrántí wípé àdúrà náà, the same thing tó náà ṣe lọ́jọ́ yẹn, pé bó ṣe ń sọ̀rọ̀ lọ, bó ṣe ṣàdédé sọ pé òun ò lè sọ̀rọ̀ mọ́ nìyẹn, wípé nǹkan kan ṣẹlẹ̀. Wọ́n làwọn fẹ́ ká fura o. Wọn kàn dẹ̀ sọ pé spending yẹn kò ṣe bẹ́ẹ̀, ọmọ jẹ́jẹ́ ni, kò mọ̀ mọ́, but ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn sọ pé kinní yẹn, wọ́n ló mú ìfura lọ́wọ́, wọ́n ló mú ìfura, wọ́n ló mú lọ́wọ́ gbólókè. Etí ẹ̀yìn yẹn bá sọ, ó ṣòro fún àwa láti decide lórí ẹ̀, ṣùgbọ́n kàkà ká decide, a kàn máa gbé wá sórí ètò ni. Àdéjọ sọ pé nǹkan báyìí báyìí ló tún lọ, nǹkan báyìí báyìí la tún gbọ́ o, ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Torí pé nǹkan tó bá kọjú sẹ́nìkan, gbogbo wa náà la mọ̀ pé irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ ó máa ń kọ̀yìn, ó máa ń kọ ẹ̀yìn sí lómi ni. Hello ma.
Alhaji.
Grandma, ẹ káàbọ̀.
Happy Palm Sunday.
Ẹ káàbọ̀ sórí ètò ma. Ẹ mà kú Palm Sunday ma.
Ẹ ṣé o, ọ̀pọ̀ láṣẹ ẹ̀dẹ̀.
Sunday Sunday ọlọ́pẹ́.
Mo kí gbogbo àwọn èèyàn mi o, happy Palm Sunday, mo kí gbogbo ilé. Àwọn èèyàn ti ń fẹjọ́ sùn mí o, Alhaji, wọ́n ní àwọn ò mọ táwọn tẹ̀ ń ṣe program mọ́ o. Torí wọ́n ti pè mí títí títí tí mo ní kọ́ máa wọ́ọ́rì pé ó dà pé weather Ghana àwọn náà ti fẹ́ dàbí ti Nàìjíríà báyìí o.
Àti ẹ̀ ti sọ fún wọn pé information, grandma, ìtẹ́ máa sọ fún wọn ni pé information ló máa determine. Tó bá jẹ́ pé ó yẹ ká wá sí orí ètò láago 3, tí information yẹn tá a bá ti confirm àbí kò bá ti tẹ̀ wá lọ́wọ́, delay máa wà. Ẹ̀yẹ́ ẹ̀ gbé delay flight máa wà ní airport nígbà míì mà. Wọ́n á
Torí nǹkan tèmi náà sọ fún wọn nìyẹn, wọn ò jẹ́ gbádùn látàárọ̀. Wọ́n tẹ̀ fi fóònù pa mí, wọ́n ní pé ìgbà kan tiẹ̀ wà ó sì kò ṣiṣẹ́, ìgbà kan wà àwọn ò tiẹ̀ mọ̀gbà tẹ̀ ń ṣe program mọ́. Mo ní ẹ má worry.
Tí wọ́n kàn ní pé kán máa check ẹ̀, kán máa check ẹ̀ every 30 30 minutes, 30 30 minutes, 30 30 minutes, kán máa check ẹ̀.
Wípé weather Ok, máa sọ fún gbogbo àwọn èèyàn, ó dà pé àwọn náà máa gbọ́ yẹn ṣe gan. God bless you, kò
Grandma, ọ̀rọ̀ spending làwọn èèyàn máa tún gbé káàkiri báyìí.
In fact, mo miss the first one. Àwọn èèyàn dẹ̀ ti sọ̀rọ̀ rẹpẹtẹ nípa yẹn. Ẹ̀ dẹ̀ rí i pé ní last time tí mo dá sí program, mo sọ wípé kò sí nǹkan kan tán lè ṣe sí ìmọ́lẹ̀, torí pé kí ni, àyànfẹ́ Ọlọ́run ni. Wọn ò bá lọ sí orí ibùsùn tó tí wọ́n ti sí tẹ́lẹ̀, kọ́ máa bu yẹ̀pẹ̀ ibẹ̀, kọ́ máa bu yanrìn.
Kán máa bú jẹ́.
Tó bá ti mú báyìí, ó ti dòfo. Tó bá ti mú báyìí, ó ti dòfo. Ṣé wá rí àwọn tó bù yẹn, ìfẹ́ àwọn tó ti fi kó wàhálà sínú ayé wọn ni, torí gbogbo nǹkan tí ò ṣẹlẹ̀ rí láyé wọn ní búburú náà máa ṣẹlẹ̀. So tó bá wù wọn kó máa lọ bù, tó bá wù wọn kó máa bù jẹ, tó bá wù wọn kó máa bù sórí ibùsùn wọn, wàhálà tí wọn nìyẹn. Wọn ò lè rí nǹkan kan, irun ẹyọ kan báyìí wọn ò lè tú lára ọmọ yẹn mọ́. Tógo bá ń jẹ́ tolúwa, ká fi yẹn sílẹ̀. Ṣé wá rí nípa ti spending, ṣe mọ̀ pé gbà tí ó ṣẹlẹ̀, kí ni mo sọ, Aláàjì?
N tẹ́ sọ nìyẹn.
The same Nǹkan tí mo sọ ni, nǹkan tí mo sọ, mo ní Mo ní Bẹ́ẹ̀ni, wípé bí kí ló bí àdúrà àbí kí lórúkọ ẹ̀ tó ṣe tí màmá ọmọ yẹn mú lọ síta tó lóoru mú un, ṣe wọn pé the same thing náà ló ṣe ní spending ṣe.
N tẹ́ kọ́kọ́ sọ nìyẹn. Ẹlẹ́fura. Ẹlẹ́fura sọmọ yẹn.
But spending ti wá gbàgbé pé ṣe mọ̀ pé ó ti kọ́kọ́ fi ọ̀rọ̀ lẹ̀. Tẹ bá rántí ìgbà kan báyìí tán náà gbọ̀rọ̀ lẹ̀ lẹ́nu wọn àti Prime Boy, tẹ bá rántí táwọn èyí Kúdí àti So òun àti Bossman, òun ti gbàgbé nǹkan tóun sọ.
Bẹ́ẹ̀ni, àti Bossman.
Ṣé rí, wọ́n ní àṣepamọ́ àṣesílẹ̀ ló wà, kínní kan àṣepamọ́ or something, mi mọ̀ báwọn Yorùbá ṣe ń
Àṣepamọ́ ló wà, àṣegbé kan ò sí.
Bẹ́ẹ̀ ni, àwọn ti sọ̀rọ̀ sílẹ̀, kọ́ mọ́ àwọn tí ọ̀rọ̀ tán, kọ́ máa gbàgbé ọ̀rọ̀ tán sọ sílẹ̀ because ó wà lákàámọ́. Tó tí wọ́n bá fẹ́ máa deny ẹ̀, wọ́n á tú síta. Èmi kàn máa fi àsìkò yìí rọ àwọn méjèèjì ni. Ẹ rí i pé mo pè yín lánàá tí mo fẹ́ bá yín sọ̀rọ̀, ó dà pé busy.
Ẹ bẹ́ẹ̀ ni mà.
Torí ìgbà tí mo ẹ̀hẹ̀ tẹ́ bá rántí, ẹ̀ busy, mi dẹ̀ fẹ́ disturb yín, torí ìgbà tí mò ń pray, nǹkan tó wá sí mi ní ọkàn ní wípé kí n sọ fún wọn pé tó bá try láti má sọ òtítọ́ tó ń bá mọ̀, especially that spending, because òun ló máa tàn mọ́lẹ̀ sínú nǹkan tó wà nílẹ̀ yìí, torí òun ló wà nínú mọ́tò tó gbé ọmọ dání, torí Prime Boy ti sọ̀kalẹ̀ ń tiẹ̀, ṣe understand? Gbogbo ọ̀nà ní lọ́wọ́ o, àti Prime Boy o, àti spending o, àti ìdá o, àti fa o, àti gbogbo àwọn tó lọ pè, àti solicitor, lọ́ọ̀yà tó lọ pè, àti driver ẹ̀ mọ́lẹ̀ ṣèyí àbí kí wọ́n pè, gbogbo wọn pátá. Àwọn tó wá jẹ́ kókó ní spending àti.
Prime Boy.
Prime Boy.
Tó bá lọ ṣe mistake láti purọ́, tó bá ṣe mistake láti má ṣe òtítọ́, ah, ẹ má jẹ́ kí n sọ, ẹ má jẹ́ kí n sọ. Ṣé rí àwọn èèyàn á rí wọn báyìí, wọ́n máa fi ẹnu fẹ́ àbẹ̀bẹ̀ sí wọn lára ni, níbi tí ìyà yẹn máa pọ̀ tó máa pọ̀ dé. Wọ́n á rí wọn ní tìbá, kò dẹ̀ ní sí ògùn ẹ̀, kò ní sí ògùn ẹ̀ o, because iṣẹ́ rí ìmọ́lẹ̀ ti ready fún every one of them wọn. Àárín ọ̀tá lọmọ yẹn wà, àárín ọ̀tá ló wà. Àwọn ọ̀rẹ́ kò ṣe farati, èyí tó pè ní girlfriend kò ṣe farati, ìyá tó bí jáde lẹ́nu ní nínú tó jẹ́ kí lorúkọ ẹ̀ bọ̀ ta lọmọ yẹn wà, àárín ọ̀tá. So òun náà ti wá ready fún wọn sí, torí pé kí ni, òun ti wà níbi tí àwọn kò lè dé. So òun rí gbogbo wọn. So anybody tó bá ta fẹlẹfẹlẹ, ah, wọn á jẹyàn wọn níṣu.
A ṣá wọn balẹ̀. A ṣá wọn balẹ̀ ní.
Wọ́n á tẹ̀ máa wá ala wọn lára báyìí ni ìdí máa yọ lára báyìí, bàtí wọn ò ní kú. So kán tètè, èmi ń rọ̀ wọn ni gẹ́gẹ́ bí abiyamọ spending gbogbo nǹkan tó bá mọ̀ ṣe. Ọlọ́run àsìkò sì wá ṣe bó ṣe máa lọ sí coroner inquest ní on the ìgbà ọ̀nà fi Sunday 15.
On the 15 oṣù tó ń bọ̀.
Ìgbà on the 15 máa fi pé.
Bẹ́ẹ̀ni, 15 oṣù tó ń bọ̀ ni.
Tábà máa bẹ́ẹ̀ ni, tábà máa fi díjú aláàjì, tá máa fi ṣẹ́jú, 15 ti pé. Tó o bá sòótọ́ gbogbo nǹkan tó rí, torí ìwọ ló wà nínú mọ́tò, ìwọ ló gbọ́mọ dání títọ́ fi láti Ìkòròdú títí dé lẹ́yẹ Lẹ́kí, títí débi tó ti stop lọ́nà tí ó sọ pé òun fẹ́ ju ọmọ sínú mọ́ inú odò, títí débi tó ti stop lọ́nà tí Wùmí sọ pé òun fẹ́ jáde, òun fẹ́ máa lọ sí hotel. You know everything. So if you don't tell the truth, ara ẹ ló ń ṣe o, ò ṣẹ́ni kankan. Àwọn ọ̀yá ẹ̀ gan àti bàbá ẹ̀ gan, wọ́n á sá eré lórí eré yẹn gan ni ẹ̀mí wọn máa yọ sí. Kì í ṣe pé kò kí ń ṣe pé, because nǹkan tó wà lẹ́ fún gbogbo yín, ẹ má dàyà lé. So máa better kí gbogbo nǹkan sòótọ́, kó tọ́ kó lè set wọn free. Bọ̀tọ̀ bá wá sòótọ́, ẹ lọ́kọ́ date ní ìsílẹ̀ aláàjì àá sọ ká sọ lórí program yín àti Prime Boy gangan. Kò sẹ́ni kankan tó gbọ́dọ̀ gbàbọ̀dè fún ìmọ́lẹ̀ mọ́ o. Anybody tó bá lóun fẹ́ gbàbọ̀dè fún ìmọ́lẹ̀, á fi wọn bí bọ́ ṣe ń fi iná sí ìsà òkété, á fi iná sí wọn. Iná tó ń dẹ̀ máa fi sí wọn, in fact, gbogbo ayé ló máa rí. Wọn á wá ikú, wọn á béèrè ikú lọ́wọ́, wọn ò ní rí ikú, wọn ò ní rí ikú yẹn.
Wọ́n á máa béèrè ikú, wọn ò dẹ̀ rí ikú.
Ṣé wá rí? Wọn ò ní rí o, wọn ò ní rí. So the best, the earlier is the better. Wọ́n tètè fi wọ̀rọ̀ kọ̀ ṣàdá nǹkan tó ń bá rí. Ẹ tẹ̀ wá alájẹ, ẹ tẹ̀ dúró ná. Irú ayé wo láti ẹ̀ wá ń gbé nílùú yẹn ná? Ṣé ìgbà tó ń fún tó níbi báyìí mímọ̀ pé téèyàn bá lọ sí court, wọ́n á béèrè lọ́wọ́ yín pé, "Are you a Muslim? Are you a Christian? Are you a Buddhist? Are you a kinní kan?" Nǹkan tẹ bá dẹ̀ tẹ bá sọ pé jẹ́ òun lẹ máa fi búra. Ṣé wọ́n ń ṣèyẹn ní Nàìjíríà ni? Ṣé wọ́n ń gbé Bible fún wọn kó máa fi búra àbí Quran? Èmi ò lè, mi ì lè gba Quran àbí kí n gba Bible kí n fi búra, kí n wá kúrò, kí n wá ṣèké, because ó wà níbẹ̀, ó wà nínú ibẹ̀ yẹn. That means wọ́n ègún yẹn lásán ti wà lórí wọn. Ègún yẹn ó ti wà lórí wọn pé ẹ gbé Bible sókè, ẹ fọwọ́ kan lé àyà, àbọ̀ ẹ gbọ́wọ́ kan sókè, ẹ búra, ẹ wá sòótọ́. Ègún yẹn lásán ó ti wà lórí, kò dẹ̀ sẹ́ni tó lè rí kúrò. Wọ́n máa ti sọ ègún tí ìmọ́lẹ̀ tó máa dà lé yín lórí. So kó tètè fún ọkọ̀ ṣàdá, kó sòótọ́ tí àsìkò bá tó. Mo dẹ̀ ń bẹ Prime Boy náà ní wákàtí ọ̀wọ̀ yìí, tó bá sọ pé childhood friend ni ẹ́ ní ìmọ́lẹ̀.
Ìmọ́lẹ̀ jẹ́ sí.
Gbogbo nǹkan tó bá mọ̀ ní kó sọ. Ìyẹn kí lorúkọ ẹ̀? Prime Boy.
Prime Boy.
Ẹ yá bá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, àjẹbẹ́ ìyá tiẹ̀ náà ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, kò dẹ̀ kúkú ó ń bọ̀. Alájí, ẹ jẹ́ ká sòótọ́ fún wọn. Wọn ta bá sòótọ́ àákú, tàbá dẹ̀ sòótọ́ àákú.
Bẹ́ẹ̀ni.
Rí alájí, tẹ bá wà in spirit, tẹ bá ń pray, tẹ bá pe ìmọ̀, ẹ rí pé all the time máa ń sọ pé ìmọ́lẹ̀ ò gbọ́dọ̀ sùn. You will feel it, you will feel it. So ọmọ yẹn kò ẹ wọn ò tí ṣe àwọn tó pa ẹ, wọ́n ṣe mistake, bàbá ńlá mistake wọ́n ṣe, àbámọ̀ kí n má ṣe. Ó di a ni mo dẹ̀ ti sọ, ẹni tó bá gbòkú àparò, ó ti gbá kun, wọ́n ti gbá kun, wọn ò lè nísìnyí ọ̀tún tó bá bọ́ síta ọ̀sọ̀tọ̀tọ̀ àti kí lórúkọ ọ̀rẹ́ kejì, Balamushi àbí Bala Smoothie.
Bella Shmurda, ọ̀rẹ́ rẹ̀.
Gbogbo wọn pátá, gbogbo wọn pátá ló máa nà ní pàṣọ gbóná. Gbogbo wọn pátá tó wà nínú ilé yẹn pátá lọ́jọ́ yẹn, àti ẹ̀gbọ́n Wùmí àbábúrò Wùmí ni, gbogbo wọn ni, gbogbo wọn wọ́n sì máa kà, wọ́n máa bọ́ sí òun, wọ́n máa kà. Ṣe yẹn ẹ wá ní àwọn mọ́mì mi sọ nǹkan kan lẹ́ẹ̀kan, wọ́n ní wòlíì ní ìmọ́lẹ̀.
Wípé kò yẹ kó ṣe nǹkan tó ṣe yẹn, ṣé ó yẹ kó ṣe iṣẹ́ tó ṣe yẹn? Ṣé rí ibi akasọ̀kọ́ lè yẹn máa gùn téèyàn máa tí téèyàn bá ti ń go astray, tí Ọlọ́run máa fi tọ́nà sí pé ní òkúrò ńbẹ̀. Tẹ bá rántí gẹ́ẹ̀kan báyìí tó máa ń kọrin Chidinma, mi ò mọ̀ bóyá máa ń gbórin Chidinma, bí orin àwọn ta fásitì yẹn ló máa ń ka, bí orin àwọn Kiss Daniel ló máa ń mo dẹ̀ like gẹ́ yẹn gan, Chidinma. Ẹ lọ ẹ Google ẹ, mo like orin ẹ. Ṣé mo pé sìn òun náà ti ń kọrin gospel, ó ti wà, ó ti ń kọrin ayé, but tí ó bá ti tó àsìkò tí Ọlọ́run fẹ́ wá lò wọ́n fún iṣẹ́ ẹ̀ gangan, Ọlọ́run máa ń mọ̀ bó ṣe máa mú.
Wọ́n á ti wá gain orúkọ, wọ́n á dẹ̀ ti gain fans tó pọ̀.
Ẹ ti gbà tán nǹkan ṣé ẹ rí ó kàn yẹn pé mi ká ní mo rí message tí mo send sí first program tí mo máa ń gbọ́ tẹ́lẹ̀, message tí mo get, mo sọ lórí program yẹn wípé ṣẹ́rẹ́ àwọn ọmọ Ìkòròdú, àwọn Ìkòròdú area yẹn wà láìtàláì small be lie, wọ́n ti miss bá ṣẹ́rí nǹkan tó miss. It's like a war ball. Ṣé mo pé war ball yẹn máa ń yí ni? Tó bá ti wá yí débì kan, ó máa ṣiṣẹ́ tó yẹ kó ṣe. It's like a war ball ní Ìkòròdú, but àwọn lajú sílẹ̀, wọ́n jẹ́ kó pa war ball wọn. Ṣẹ́rí kí nǹkan tí ìmọ́lẹ̀ plan tó ní fún Ìkòròdú yẹn, ó máa ju ti small London lọ. Plan tó ní fún bí ibẹ̀ yẹn, nígbà tó fi hàn mí plan tó ní sí ibẹ̀ yẹn, ó máa tún bẹ̀rẹ̀ ṣe tó pé gbogbo àwọn tó wà ní Ìkòròdú, kò sí kankan ní wọn tó máa jìyà, kò sí kankan, àtọmọdé àtàgbà. Plan tó ní nìyẹn. Ó máa ṣe hospital síbẹ̀, ó máa ṣe school síbẹ̀, ó máa ṣọ̀nà síbẹ̀, ó máa fún wọn ní bọ́sọ̀, ó máa everything tó need to live. Nǹkan tó fẹ́ ṣe sí Ìkòròdú nìyẹn, but wọn gbà kó ṣe. Ọlọ́run máa bínú. Ọlọ́run tí mo sọ fún Ọlọ́run bí, because iṣẹ́ tọ́lọ́run fẹ́ kó wá ṣe gangan, wọn ò jẹ́ kó ṣe é. Torí ẹ̀ lọ́lọ́run ṣe máa bínú sí everybody tó gba ẹ̀mí ọmọ yẹn. So àwọn mọ́mì tó sọ lẹ́ẹ̀kan, kì í ṣe pé Ọlọ́run wa yóò rorò, ó dẹ̀ mọ nǹkan tó ń ṣe. So ó fẹ́ kó rí ìrírí ayé. Ṣé mo pé wọ́n ní ìrírí ayé kì í tini tí kò tini pa, ọgbọ́n ló fi ń kọ́ ni. Tó bá jẹ́ pé wọn ò pa ẹ̀, ṣé rí bọ́n ṣe pa ìmọ́lẹ̀ yìí, kì í ṣe ikú àtọ̀dọ̀ Ọlọ́run, and everybody knows greediness ló fi pa ìmọ́lẹ̀, torí pé wọ́n fẹ́ gba gbogbo tọwọ́ ẹ̀, wọ́n fẹ́ gàba lé ogún ẹ̀. Ṣẹ́rí tó bá jẹ́ pé wọn ò ṣe yẹn ni, ìmọ́lẹ̀ máa kúrò ní ọ̀nà tó wà tó fi ń kọrin yìí, but Ọlọ́run fẹ́ fi nǹkan kan hàn ní ọ̀nà yẹn so that tó bá fẹ́ máa rescue àwọn èèyàn, á sọ fún wọn pé èmi náà ti pass through nǹkan báyìí rí, mo ti ṣe léyìí rí, mo ti ṣe tọ̀hún rí. Ẹ tí ìrà àwọn tó máa ń mú lamẹ́ríkà bíbà tó la máa sọ pé drug dealer làwọn, àwọn máa mú drug, àwọn ọmọ eléyìí. Àwọn tó bá fi ayé wọn fún Ọlọ́run àbí wọ́n gba Muhammed, because gbogbo wọn náà wọ́n máa ń jẹ́ ìsìn Muslim, wọ́n wá lo nǹkan tó ti go through yẹn, òun náà máa fi train àwọn ọmọ ní school. I work in school, that's what they do. So nǹkan tó lọ́n fẹ́ ṣe pẹ̀lú ìmọ́lẹ̀ nìyẹn. Ẹ lọ listen sí orin Chidinma nsìn, gospel music ló ń kọ, ṣùgbọ́n orin ayé lòun náà ń kọ tẹ́lẹ̀ kọ́lọ́run tó fọwọ́ kàn. So nǹkan tó náà fẹ́ ṣe pẹ̀lú ìmọ́lẹ̀ nìyẹn, but wọ́n rò bọ́ pa ìmọ́lẹ̀ ni wọn ò pa, ó wà lọ́dọ̀ Baba God, ó dẹ̀ sì máa padà wá láti wá ṣiṣẹ́ Olúwa. Ẹ̀ máa dé tó bọ̀. God bless you.
Ẹ ṣeun ma. Ẹ ló ma ish grandma ti kúrò. Hello.
Ẹ káàsán, Aláàjì.
Orí yẹn Babátúndé lórúkọ mi.
A kú program àkókò.
Akú Sunday ọlọ́pẹ́.
Ẹ wo, Sunday ọlọ́pẹ́ ni o, Sunday ọlọ́pẹ́.
Tó ọ̀rọ̀ spending tí ó tún ń jà rìn lórí social media sí nìyẹn o.
Ah, ẹ grandma wa ti sọ púpọ̀ nú ọ̀rọ̀, but according to kan tí èmi rí, gẹ́gẹ́ bí mo ṣe sọ láàárọ̀ yìí, mo rí Spending, ìyá Mohbad, Wùnmí, Fálànà àti àwọn mẹ́rin kan nínú àlá yẹn o. Àwọn mẹ́rin yẹn, àgbàlagbà ni wọ́n, ṣùgbọ́n wọ́n ní owó tí Fálànà tún ń ṣe yẹsàyẹsà fún wọn, bọ̀ Fálànà jù wọ́n lọ lọ́jọ́ orí, bọ̀ àgbàlagbà làwọn yẹn náà. Wọ́n wá sọ fún pẹ̀lú nurse Fèyísàrà, wọ́n wá sọ fún Spending ní pé n táwa fẹ́ gbọ́ òun ni kó o sọ o, má sọ èyí tí wọ́n fẹ́ gbọ́ o. Ní tí wọ́n sọ fún un nìyẹn tèmi rí lójú àlá yẹn. Láàgbà tí mo wá jí, mo wá kọ létí ọ̀rọ̀ yẹn mọ́ incident tó ṣẹlẹ̀. Ṣé wàá pẹ̀lú mi?
Bẹ́ẹ̀ ni, mo gbọ́ yín dáadáa dáadáa.
Incident tó ṣẹlẹ̀ ní court, ṣé mọ̀ pé format tí àdúrà lò lọ́jọ́ sí, òun náà ni Spending náà tún lò níjọ́ corona tó ṣe last year. A kàn sọ pé Falana ó back out, ó lè back out officially, but underground Falana sì ń ṣiṣẹ́.
fún team Wùnmí, because kò ṣe Wùnmí ló gba Fálànà fún case yẹn. Àwọn alágbára yẹn ni wọ́n gbé Fálànà dìde láti tako case tó wà lẹ̀ káàkiri wọn má bàa tù. So Spending kò ready àti sọ òótọ́. Now, ìwọ tó lo 3 months ní Kirikiri àbí iléèwé àbí wọn lọ gbé wọn sí, ṣé environment Kirikiri àti environment coroner inquest court, èwo ló brutal jù? Ó lo 3 months, good 3 months níbẹ̀ yẹn, o ò fall sick, o ò sọ pé bóyá kankan ṣe é. Now, kó wá sọ̀kan tójú ẹ rí for just maybe 25 minutes àbí 30 minutes tó máa fi sọ̀rọ̀, lágbára ẹ̀ wá gbé mọ́. Ìyẹn kan. Now, à ń gbọ́ pé wọ́n ní Wùnmí àti Mohbad jà ní mọ́tò from show to home. A kàn gbọ́ pé wọ́n jà ní. Spending ló wà ní mọ́tò yẹn. Kò sí bí ìjà ṣe lè last 5-7 minutes kí ìkan náà méjì tó ń jà kó má ṣẹnu fúró sọ reason tíjà yẹn fi wáyé. Now, Spending ò jẹ́ kó yé wa nǹkan tí àwọn méjì ń jalè lórí inú mọ́tò yẹn. Kò sí bó ṣe lè jẹ́, ó yẹ ó máa mọ kókó nǹkan tó fàjà. Ó kàn sọ pé wọ́n ń jà, wọ́n lọ́sọ mọ́ra wọn lọ́rùn. Kókó ọjà yẹn kò jẹ́ ká mọ̀. Ìwọ́de ló wà ní mọ́tò pẹ̀lú wọn. Ṣé mo rí sì tí Wùnmí fi ń nail Prime Boy? Prime Boy ò fi bẹ́ẹ̀ ní àṣírí ikú Mohbad yẹn lọ́wọ́ tó Spending àti Nurse Fèyíṣará. Nǹkan tí Wùnmí fi ń nail Prime Boy ni pé ó mọ̀ pé Prime Boy ló mọ genesis relationship wọn àti Mohbad. Ó mọ̀ pé Prime Boy òun ní ọ̀rẹ́ kòríkòsùn Mohbad. Gbogbo àṣìṣe tó ti ṣe látẹ̀yìn wá, ó mọ̀ pé Prime Boy mọ̀, ó lè relate ẹ̀ mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní present. Ló ṣe ń try láti nail Prime Boy with all means. Bọ̀ ìṣẹ̀lẹ̀ tó pa Mohbad yìí, tó bá ní ká wo èèyàn tó lè fún wa ní ìmọ́lẹ̀ sí dáadáa aside from Darosa and Adura àti Wunmi, Spending àti Nurse Fèyíṣará ni. But àwọn méje ti wà compromised, wọ́n ti wà under team àwọn Wunmi indirectly. Èmi ò wá bẹ̀ o pé kó sọ̀rọ̀, mi ì dẹ̀ bẹ́ kó má sọ̀rọ̀, ṣùgbọ́n ẹni tójú ẹni tó rí òótọ́ tí ò sọ, tójú ẹ̀ máa ń rí, ojú wọn á rí. Ṣùgbọ́n tí mo ní kí n sọ sọ̀rọ̀ yẹn nìyẹn.
Ah, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí ó kẹnu gan, ọ̀rọ̀ dẹ̀ pọ̀ ń bẹ̀.
Nǹkan tí mo ní kí n sọ yẹn. Yes, sir.
Because ẹnìkan náà ti sọ̀rọ̀ yẹn rí pé kán rántí pé àwọn èèyàn ló dáwó fún wọn jò ní pé wọ́n ní tábà tó lọ wọ gbága lẹ́ẹ̀kan sí kán má rò pé bóyá.
Kò bá tiẹ̀ sún wọn. Ṣé nígbà míì tí báìbù náà sọ ní ká tó bá lẹ́sẹ̀, ká tó báyọ̀ kẹ́dùn, ká kọ́ tọrọ dárí ẹ̀ṣẹ̀. Spending ẹ̀wọ̀n inú ẹ̀ kó sì wà.
Because
Is an ingrate. Mi ìsọyìí láti sọ, ẹ wo ìgbà tí Ìyẹ̀kúdí àwọn bossman tí wọ́n dá owó fún, ẹ wo attitude ẹ̀ ní during ìgbà yẹn, ẹ wo attitude ẹ̀, kò tí ẹ̀ sóòrì, kò wà rí mọ́sọ̀ pé bóyá àwọn kan ló stand fún un. Àgbà tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé irú ingrate wò lélẹ̀.
Well,
Gbogbo ẹ̀ wà so disappointed pẹ̀lú òtútù tó wá ṣe níjọ́ Wednesday yìí.
ó ti yé mi. Ká máa mọ̀ pé third time ẹ̀ la máa retí ẹ̀ lọ́dún 15 next month.
Ó máa tó disappoint ni àwọn asásọ́ndà pé wọ́n ń threaten òun.
Ok.
Because English gbogbo wọn sọ sí ìyẹn.
Ó ti dà.
Sọ yẹ kí fẹ́lẹ́mi láyè kó ráyè wọlé. Ẹ ṣé gan.
Ó dà, ẹ ṣeun sá.
Ẹ bá tó bọ̀. Yes, sir.
Hello. Hello sir. Yes sir. Mo wà lórí rédíò sir. Ẹ máa pè é padà. Máa pè é padà. Ah, hello. Hello.
Ajá Sat Quadri.
Ẹ ra sir, engineer.
Èmi náà ni o. Ẹ kú ètò náà.
Yes sir.
Ẹ kú iṣẹ́ ọ̀rẹ́ mi, aṣíkàláyà àtàlàáfíà.
Àmín àmín. A kú Sunday ọlọ́pẹ́.
Ẹ wo, èní ni Pan Sunday.
Gbogbo bí mo ṣe ń bọ̀ lẹ́ẹ̀kan yẹn tí mo ń pè yẹn, mo ṣe ń kúrò ní program yẹn bọ̀ wá sílé.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí, Ọlọ́run má jẹ́ kí aráyé kó fi ẹnu burúkú kó fi kó bá àwọn ẹni ibi. Àwọn ẹni ibi gangan fúnra wọn. Wọ́n bá ń pèèyàn ní olè, tó yẹ kí irú àwọn èèyàn bẹ́ẹ̀ kán tún padà máa jẹ́ ọmọ ẹran jò ní. Kò yẹ kán máa jẹ́ èèyàn tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí jù nínú kéèsì láti yìí. Ṣé ẹ rí Prime Boy? Prime Boy jẹ́ èèyàn kan tí Ọlọ́run nífẹ̀ẹ́ sí jù gan. Ṣé ẹ rí Nurse Fèyíṣará? Ṣé ẹ rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn? Ọlọ́run gidi nífẹ̀ẹ́ sí wọn gan gidi. Dípò bíi pé ó yẹ kó máa rántí wípé ó ń ṣe orí ọ̀fẹ́ àwọn làwọn fi wà títí di àkókò yìí. Ó ń ṣe orí ọ̀fẹ́ wọn. Ọmọ máa kú ni, ọmọ máa yè ni, wọ́n máa kí ìyá ọmọ dípò kú ewu ọmọ ní Yorùbá ń sọ. Ó wá yẹ kí wọ́n padà jókòó fúnra wọn, kí wọ́n rò wípé oṣù 3 máa pé tán táwọn fi wà nínú wọ́n sọ́ọ̀dì ọlọ́pàá ní pàǹtí ń bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwọn èèyàn kan dìde, èmi ò dá owó o, ṣùgbọ́n àwọn èèyàn ẹlẹ́ran ara bíi ti tèmi wọ́n dá owó fún wọn gbà yẹn tí wọ́n fi jáde kúrò níbẹ̀. Nọ́ọ̀sì Fèyíṣará, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ wípé ó ti compromise. Èmi ò bẹ́ẹ̀ pé kó má compromise o. Ó ṣe compromise yẹn gọ̀gọ̀, ó máa compromise yẹn títí wàá fi wọ inú lágàdì tó máa fi ṣe fún wọn fún un. Tó bá wù kó jáde, ó tún ìgbésí ayé ara ẹ̀ ṣe gangan, ó confess gbogbo ikú tí ó pa Mohbad. Tó bá wù Spending kí Spending jáde, ó confess, ó lè ṣàlàyé gbogbo ikú tí wọ́n fi pa Mohbad. Ó wà nínú mọ́tò náà, Spending wà nínú mọ́tò. Gbogbo bọ́n ṣe ń bọ̀, gbogbo bọ́n ṣe ń drag, ó wà nínú mọ́tò. Gbogbo bí Mohbad àti ìyàwó Mohbad bọ́n ṣe lé Prime Boy bọ́lẹ̀, ó wà nínú mọ́tò, ń bẹ̀ wà lẹ́yìn mọ́tò. Òun ló gbé ọmọ lọ́wọ́ títí tó dẹ̀ tún wá fi padà délé pẹ̀lú dírẹ́fà tó wa gbogbo wọn tó fi padà délé. Tó ní mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Tó òótọ́ ni àwọn èèyàn tí wọ́n sọ wípé kò fẹ́ sọ òdodo ló ṣe dákú. Èmi ò wá bẹ̀ pé kó má dákú mọ́. April 15 ti délẹ̀ tán. April 15 wà ó ti délẹ̀ tán. Ní ìsìn ó yẹ kó máa ro kinní kan wípé bàbá Fálànà ó lè gba àwọn gangan, nítorí tí bàbá Fálànà bá gba Wùnmí, gbogbo àwọn èèyàn tó wà nínú ilé ẹ̀tọ́ ní pọ́n pé 15 or pé 17 nínú ilé yẹn ní alẹ́ ọjọ́ Sunday tó ń ṣekú pa Mohbad yẹn, a jẹ́ wípé Ọlọ́run gbàkóso ayé wọn. Bàbá Fálànà yọ wọ́n kúrò nínú ìjọ̀gbọ́n ẹnìyẹn. But nísìnyí bàbá Fálànà ti jọwọ́ wọn, wọ́n ti yọ ẹsẹ̀ wọn. Ó yẹ kí Spending kó dídí rò wípé gbèsè ikú Mohbad ṣe ń bẹ ní ọrùn òun, òun dẹ̀ máa ṣẹ̀wọ̀n. Ó gbọ́dọ̀ sọ òdodo, ó sọ òtítọ́. Tí ó bá sọ òtítọ́, kódà àgbàwẹ̀ ọjọ́ 3 fún gbogbo wọn pátá. Àwọn ọjọ́ 3 la máa gbà fún gbogbo wọn. Gbogbo wọn máa jáde tí wọ́n máa kà láì ọkàn ṣoṣo tí tá máa ṣe fún wọn nìyẹn. Ok, wọ́n tá máa ṣe fún wọn nìyẹn o. Èdè parọ́ fún yín, Alhaji Hamzat Quadri, nítorí ẹni bí ni wọ́n dájúdájú. Spending yẹn ó mọ ikú tó pa Mohbad from A to Z.
Wọ́n ló tiẹ̀ yẹ ká ro ìrànlọ́wọ́ táwọn èèyàn ṣe fún gbà tó wà ní kọ́sítọ́dì ọlọ́pàá.
Ẹ gbọ́n kan tí mo sọ ni, àwọn èèyàn dìde náà dá owó gan gidi. Mi sí nílé nígbà yẹn, nítorí gbogbo bá a ṣe ń sọ ọ̀rọ̀ yẹn, àwọn ọmọ mi wa tó wà, àwọn gàmá wa, ìgbà tó ń rèsì ọ̀rọ̀ yẹn, mo gbọ́ ọ̀rọ̀ yẹn. Ó di ọjọ́ kejì ni mo ní iṣẹ́ kan ní Onitsha, ní òyìnbó mi ní pé kí wọ́n á gbéra. Kódà gan mi rò lọ́jọ́ tí mo fi gba airport lọ, wọ́n kàn fún mi ní tíkẹ́ẹ̀tì mi ní báyìí ìlọ lọ́jọ́ yẹn. But mo wà nínú omi Onitsha tá a gbé ṣiṣẹ́, tá a ṣiṣẹ́ pílà jáde láti inú omi ní ọjọ́ yẹn. Mo rí i pé mo ń dá ẹ̀ nọ́mbà ní dédé ọwọ́ aago 4 ìrọ̀lẹ́, nọ́mbà yóò lọ. Nígbà tó fẹ́ pè é pé fóònù mi da ọkọ̀ bá jẹ́ ńgbà yẹn, èyí tí mo kọ́kọ́ lò ẹ́ bàjẹ́. Mo wá ní pé nǹkan tó ṣẹlẹ̀ ní pé kí ẹ fún mi ní àká nọ́mbà mi.
Ohun tí ò jẹ́ kí n rí network kan connect láti send owó nípa owó wọn gbà tán ni pé wọ́n ń dá owó fún ọ, wọ́n bá lè jáde kúrò nínú custody ẹ̀. Ó yẹ kó ro gbogbo yẹn, ó yẹ kó ro gbogbo yẹn. Spending kó padà ro ó, kó padà ro, Yorùbá ni o, kó padà ro wọn àti private wọ́n tàn ìmọ́lẹ̀ sínú gbogbo òkùnkùn yẹn fún wa. Kí tèmi nìyẹn, ẹ ṣeun náà sàn.
Ẹ ṣeun gan, ẹnjìnìá Akínọlá, ẹ ṣeun.
Yes, sir.
Ẹnjìnìá ti sọ̀rọ̀ tó pọ̀.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì.
Hello.
Hello sir, ẹ káàsán sir.
Mr. Ṣonkọ yìí.
Bẹ́ẹ̀ni sir.
A máa kú Sunday ọlọ́pàá yìí.
Àwọn akùnrin àwọn akùnrin Sunday sir.
Tó ọ̀rọ̀ spending là ń discuss lé lórí.
Gbogbo ẹ̀ náà mo gbọ́ àti ẹ kọ́kọ́ ṣe mo ti lọ sọ lórí YouTube. Yẹ́rì kọ́kọ́ sọ torí spending ẹ̀ náà. Yẹ́rì spending. Wọ́n pé mo sọ lọ́jọ́ bá program ẹ̀ ṣe níjẹta ní àná ìjẹta. Mo sọ mo ní ohun tó mú spending wá láti inú tán ní pé ó gbáwẹ̀ òun tó mú kílé kan. Kò ń ṣe òun wá. Spending fẹ́ parọ́ nínú kóòtù. Spending fẹ́ parọ́ nínú kóòtù. Mohbad ló gba etí ẹ̀ tó jẹ́ kó sọ ìwọ̀nba òótọ́ tó sọ yẹn. Òun ló jẹ́ kó sọ ìwọ̀nba òótọ́ tó sọ yẹn. Mohbad ti fẹ̀sọ̀ wọn láì ayé wọn. Ayé gbogbo wọn. Mohbad ló bẹ́ẹ̀ sí ayé wọn. Àwọn tó ní ọwọ́ nínú pé àwọn tó pọ̀ nípa ẹ̀ wọ́n lè tòótọ́. Mohbad ti bẹ́ẹ̀ sí wọn kọ́ tòótọ́. Èmi ò bẹ spending kó sọ òtítọ́ rọ̀ jáde. Ọmọ ọdún mélòó tó bá wù kó tún kàrí ara ẹ̀ ṣe, tó bá wù kó ba kàrí ara ẹ̀ jẹ́, kò mọ àwọn ọmọ Nàìjíríà, kò mọ àwọn youth Nàìjíríà, kò èbí youth lòun náà. Kó jẹ́ káwọn ọmọ Nàìjíríà kan kọ́ dojúkọ, tó bá dojúkọ kàrí ẹ̀ máa láàrin ìṣẹ́jú kan kàrí ẹ̀ máa bàjẹ́ ni. Tí ó bá mọ̀ wípé táwọn òbí ẹ̀ tó bá mọ̀ wípé àwọn fẹ́ kí kàrí ẹ̀ dà, àwọn fẹ́ kọjọ́ iwájú ẹ̀ dà, wọ́n fẹ́ gbà wọ́n tètè sọ fún un gbogbo nǹkan tó bá mọ̀ nípa ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀, kó ṣàlàyé ẹ̀ jáde, everybody mọ̀, kó má parọ́, because wọ́n ló ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ kó tó di kọjọ́ kóòtù dé. Gbogbo nǹkan tó bẹ̀ sọ tẹ́lẹ̀ ló wà ní under record. So now tó bá wù kó parọ́, tó bá wù kó sòótọ́, bọ́ èmi ò fẹ́ kó sọ òtítọ́, because àwọn ọmọ Nàìjíríà tó dáwọ́ fún wọn ò kì í ṣe àpà. Tó bá wù kó fi ojú olóore kó fi gúngi àbá ń bẹ̀. Ọmọ ọdún mélòó ni kàríà ń bàjẹ́ lọ́dún. Tó bá wù kó sòótọ́, tó bá wù kó má sòótọ́, tó bá sòótọ́ justice àyọjú, tí ò bá sòótọ́ justice àyọjú. But advice tèmi kì í pé kó sọ òtítọ́, ọkàn ẹ̀ lè mọ́. Èmi ò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni prime boy, because gbogbo àwọn tó sọ̀rọ̀ àti ọmọ yẹn ọ̀dàlẹ̀ ni wọ́n, kò séyàn gidi. Prime boy gan bó ṣe wà yẹn, èmi gan bó ṣe jọ́rẹ̀ bàbá tó mi ìtrọ̀tẹ̀, mi ìtrọ̀tẹ̀ o, bẹ́ẹ̀ sọ pé mi ìtrọ̀tẹ̀, but mo mọ̀ pé prime boy ó máa ń pè dáadáa. Ẹgbẹ́ aṣọ òtítọ́ rọ̀, tó bá wù kó sọ òtítọ́ rọ̀ jáde, nǹkan tó bá mọ̀, tó bá wù kó dẹ̀ parọ́. Bọ́ advice mi gẹ́gẹ́ bí pé ẹ sọ fún nǹkan tó bá mọ̀ kó sọ jáde, because ọmọ tó pa yìí ikú gbígbóná ló fi pa. Gbogbo àwọn tó dẹ̀ fi ikú gbígbóná pa, ó di dandan káwọn náà wà nínú ìnira. Mi ìṣẹ́pẹ̀ o, ọmọ kan sọ ó di dandan káwọn náà wà nínú ìnira, because àwọn Sam Larry bẹ́ẹ̀ni, àwọn Sam Larry Naira Marley náà ẹ̀ tọ́ sọ fáwọn lọ́wọ́ bẹ̀ kí lọ́ lọ sí.
Káwọn náà wà nínú ìnira.
Mo wo program kan, mo rí TikTok kan tí mo rí káwọn gbà fún àfáà yẹn ń ṣàdúrà, tó ń ṣépè, tó ń ṣàdúrà fúnra wọn, tó ní kọ́ ṣe àmì tí wọ́n lè ṣe àmì táwọn yẹn kẹ̀ jáde mọ́ wọn kọ́ ṣàmì kan tó wá ṣe àmì ọ̀hún kan bí agídí náà pé kí lọ́ lọ gbà fún àkówá ṣe prayer fún ọ, kí lọ́ sáré kiri nígbà tó mọ̀ fáwọn lọ́wọ́ nínú ìṣùgbọ́n bá kí lọ́ sáré kiri fún wọn? Àwọn gan ò lè parọ́ ẹ̀ wípé Mohbad ti máa yọ sáwọn, Mohbad ti yọ sáwọn bọ̀ wọ́n ọ̀kan bọ́ máa tó jáde orí gbogbo sàrà àti gbogbo eré tó ń pa kiri yẹn. Ọlọ́run dẹ̀ máa tì wọ́n, ọmọ yẹn máa tì wọ́n títí wọ́n máa fi sọ tẹnu wọn jáde, wọ́n máa sọ Tó bá wọ̀n kan jẹ́wọ́, tó bá wọ̀n kan má jẹ́wọ́, Mohbad ọmọ ológo ni. Ìmọ́lẹ̀ rẹ̀, òkùnkùn rẹ̀ lè ṣe kí ni kò lè jọba lórí ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ ló máa jọba lórí òkùnkùn. Gbogbo tó bá wọ̀n kan sáré lọ. Nǹkan tó bá mọ̀ fáwọn lọ́wọ́ nínú ikú yẹn, àtìgbà tó ti gbà wọ́n lẹ̀, irú ìgbésẹ̀ wo náà gbé lórí ọ̀rọ̀ justice for Mohbad? Láti gbà tó ti gbà wọ́n lẹ̀ láti ìpínlẹ̀ tẹ̀sán wà tẹ́lẹ̀, ìgbésẹ̀ wo náà gbé? Èrè wo náà gbé? Kí lọ́ọ́ sọ jáde nípa ẹ̀? Ìgbésẹ̀ wo làwọn gan gbé? Tó bá jẹ́ mọ̀ fáwọn lọ́wọ́ nínú ikú ẹ̀ ní, kí ló mú táwọn ọ̀rọ̀ fún àwọn fún ṣe special Wùmí tó kù? Wùmí, ìwọ nìyàwó ọmọ yìí, kí ló pa ọmọ yìí? Yes, tí wọ́n bá ṣe ṣe bẹ́ẹ̀ kọ́ Wùmí ti parọ́ mọ́ wọn rẹ̀ bí nígbà wọn náà pa á. Náà àwọn kan wá ṣe fún Wùmí tí kò pé irú kú tó pa, irú kú ọlọ́pàá bí wọ́n ti parọ́ mọ́ wa nísìnyí, kò dẹ̀ sọ́wọ́ wá bẹ́ẹ̀, irú kú ọlọ́pàá ọmọ tó bá jẹ́ lókìtọ́ àti òdodo wọn ò lọ́wọ́ nínú ikú ẹ̀. Pẹ̀lú bẹ́ẹ̀ náà kò sẹ́ni tó máa lọ́wọ́ nínú ikú ọmọ yẹn tó máa lọ kọ́sìtì, wọ́n máa padà jìyà iṣẹ́ wọn ni, kò dẹ̀ ní pẹ́, kò ní jìnnà, kò jù bẹ́ẹ̀ lọ sà, ó jẹ́ fẹ́ lómi láyé.
Ẹ ṣé gan, Mr. Seun, ẹ ṣeun, Mr. Seun látàgègè, ẹ ṣeun.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà àti oníkejì.
A dúpẹ́ lọ gbogbo èèyàn tó jẹ́ pé ẹ ti ń bá wa dá sí i látìgbà tí a ti ń bá bọ̀. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ ilé tí a gbé yẹ̀wò òun náà ni ọ̀rọ̀ spending tó jẹ́ pé òun ló tún ń mi ìgboro títí báyìí, tó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ wípé àwọn èèyàn tún ń sọ ọdún ọjọ́ ẹjọ́ yẹn, ọjọ́ yẹn gangan, ọjọ́ tó bá ti lọ, ọjọ́ tó ti lọ sí kòrónà yẹn gangan, ọjọ́ yẹn náà ni àwọn èèyàn ti ń sọ̀rọ̀ nípa spending náà pé àwọn ọ̀rọ̀ tó kọ́kọ́ ti sọ tẹ́lẹ̀ lẹ́yìn tí wọ́n release wọn lálàkọ́kọ́, àwọn ọ̀rọ̀ tó ti sọ ń gbà yẹn, wọ́n ló tako eléyìí tí ó padà gbé jáde nígbà tí ó lọ sí kòrónà yìí. Spending dé ilé ẹjọ́ ní ọjọ́ ilé ẹjọ́ kòrónà, àwọn èèyàn tiẹ̀ kọ́kọ́ pàtẹ́wọ́, wọ́n lọ́lọ́ ṣeun pé spending ló dé yìí. Wọ́n ló dẹ̀ dá wọn lójú pé dídé tí spending dé, kò sí nǹkan méjì tó máa wá ṣe jù pé ó fẹ́ wá sọ òótọ́ ọ̀rọ̀ lọ. Ẹ̀yin aláwẹ̀ tẹ́ fẹ́ jẹ ẹ̀bùn fún àwẹ̀, ẹ máa gbáradì kẹ́ dúró sórí rédíò lẹ́yìn tó bá pé ẹ fẹ́ jẹ ẹ̀bùn àwẹ̀, ṣùgbọ́n ẹ má tíì pè. Tó bá tó àsìkò tẹ́ máa pè, á máa sọ fún yín. Àwọn tó ń dá sí ètò nípa ọ̀rọ̀ tí ó ń lọ ń pọ̀ ọ̀rọ̀ spending and co yẹn, àwọn náà ṣì ń pè lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin aláwẹ̀, ẹ má tíì pè sí. Sọgbà tí spending délé ẹjọ́ lọ́jọ́ náà lọ́hùn, àwọn èèyàn ti pàtẹ́wọ́, wọn lọ́lọ́ ṣe o, ah, spending máa sùn tọrọ o. Ṣùgbọ́n nígbà tí spending bẹ̀rẹ̀ ọ̀rọ̀, wọ́n rí pé nǹkan tí spending sọ, wọ́n rí pé ó yàtọ̀ díẹ̀ sí nǹkan táwọn èèyàn fẹ́ gbọ́ lọ́dọ̀ ẹ̀. Pẹ̀lúpẹ̀lú bí nǹkan ṣe wá ń lọ yìí, nǹkan tí àwọn èèyàn rí òun náà ni oníkálukú sọ, tó oníkálukú dẹ̀ ti ń fi èrò ọkàn wọn tí wọ́n ti fi hàn pé bí ó ṣe jẹ́ àti bó ṣe gbọ́dọ̀ jẹ́ òun náà nìyẹn. A ṣì wà lórí ètò yìí. Ẹ̀lú, ẹ káàsán o. Ẹ mà ṣe o.
Ẹyẹ kẹta ló ń sọ̀rọ̀. Ẹyẹ kẹta ló ń sọ̀rọ̀ láti South Africa.
Ẹyẹ kẹta, ẹ káàbọ̀.
Ẹyẹ kẹta ló ń sọ̀rọ̀.
Ẹyẹ kẹta ìjàsà.
Ambassador ló ń sọ̀rọ̀.
Ẹ káàbọ̀, àwọn sábà láti South Africa.
Ẹ mi nìyẹn. Ẹ Alhaji, ṣe rí nígbà tí mo wo prógámù Ìyẹ́kúdí ní àárọ̀ yìí, ní ìbọ̀rọ̀ parọ́ fún yín. Ìyẹ́kúdí lè máa ó fẹ́ lè máa kunkun nítorí ọ̀rọ̀ spending. Ipe òun ṣe mistake, ipe sí mistake ni kò ń pe ọ̀rọ̀ tó ohun tó ń ṣe ni, àbí ó tún tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, ipe káwọn yẹn dáríjì òun, ipe òun ò mọ̀ pé báyìí ló máa rí. Ṣẹ́rí bọ̀bọ̀ yìí, ẹ má jẹ́ ká sọ pé ó kéré o, ìwánú rẹ̀ ọgbọ́n ti rí gan ló ń wà jáde yẹn, kì í sọmọdé. Sẹ́ni tí wọ́n dá almost 7 million ni wọ́n fẹ́ pé owó yẹn go to 7 million ni wọ́n dá fún. Kò lè sọ̀rọ̀ pé òun ti rí owó. Wọ́n ní pé kò sọ fún àwọn pé iye báyìí ló wọnú àkáǹtì yẹn. Ìyẹn kúrì sọ bẹ́ẹ̀ láàárọ̀ yìí, mo wò ní dájì, that is 4 o'clock South African time ni mo wò. Sẹ́ni kì í jẹ́ pé kí ni ó mọ ohun tó ń ṣe o, ó mọ ohun tó ń ṣe bẹ́ẹ̀. Tí ò bá sọ̀rọ̀ do Mohbad ò ní fi lọ́rùn lẹ̀. Ẹ gbà, mo ti sọ fún, mo tún repeat ẹ̀, Mohbad ò ní fi lọ́rùn lẹ̀. Ìgbà tí ọ̀rọ̀ ẹnu ẹ̀ táǹtẹ̀ ẹ̀ kó sọ̀rọ̀ tí ò lè tí ò fẹ́ sọ̀rọ̀ do ọ̀rọ̀ tẹ́sí ẹ̀ wà lára ẹ̀. Mohbad dúró lọ́fọ̀ ẹ̀ pé ya sọ ohun tó wà nínú ẹ̀, ohun tójú ẹ̀ rí yẹn, ó yá sọ jáde, kò lè sọ. Ṣé mọ̀ bó ohun tó ń ṣe yẹn, ẹ̀wọ̀n ẹ̀ ló fi ń ṣeré yẹn, ẹ̀wọ̀n. Àdá ìṣẹ́ tó wà ní problem tó ṣẹlẹ̀ ni pé tó bá ti pé ó ń lọ sẹ́wọ̀n, ta ló fẹ́ mọ̀ bóyá ó lọ sẹ́wọ̀n yẹn? Tó bá gbé jáde, tó bá smoke ẹ̀ jáde kọ́ Nàìjíríà ńkọ́, ta ló fẹ́ mọ̀? Kò sẹ́ni tó fẹ́ mọ̀ náà. Wọ́n lè smoke ẹ̀ jáde. Òkè wọ́n á ní pé prime wọ́n lè ti promise ẹ̀ pé má worry, wàá lọ sẹ́wọ̀n. Tó bá ti lọ sẹ́wọ̀n ńkọ́, a máa gbé jáde. Ta ló ṣe ìyẹn tó kọ́ aláàjì? Nàìjíríà la mà pé Nàìjíríà ta ní data page, a mà ní data page débi pé a máa fi check pé ó wà nù prison àbí kò sí nù prison. Ní bàbá yẹn gbọ́, hello.
Ó yé mi, mò ń farabalẹ̀ gbọ́ yín ni, ó yé mi dáadáa.
So ní data page tó máa fi mọ̀ pé ó wà nínú prison tàbí kò sí prison, wọ́n máa gbé jáde. Wọ́n ti promise ẹ̀ ní gbogbo drama tó ń ṣe yẹn bẹ́ẹ̀. Kò wá síbi tó lè lọ. Ẹgbẹ̀rún sámúnì kò lè sámọ́ lọ́run lọ́wọ́, kò lè sámọ́ Mohbad lọ́wọ́ àìmọ́lẹ̀, kò síbi tó ń sá lọ. Ẹ̀wọ̀n ó ti fún rẹ̀ tí ò bá sọ̀rọ̀ do. Bíbélì àwọn àgbà ní pé ká sòtítọ́ a máa kú, bá a sòtítọ́ a máa kú. Ọ̀rọ̀ ẹ̀ gbogbo à ń lọ ibi tí ó ń kẹ́jú tí ò bá sọ̀rọ̀, tí ò sọ̀rọ̀. Àwọn kẹ́jú pé fámì àwọn ìwọ́n ní mà àwọn wọ́n sọ pé ìyá ẹ̀ ti dàgbà, àgbà nìyẹn. Ìyá yẹn gan kó má yẹ pé lórí ìrònú rẹ̀, ìrònú gbà tó bá sọ sẹ́wọ̀n yẹn gan, ìrònú rẹ̀ ló máa pàyà yẹn àtàwọn fámìlì ẹ̀. Ní ìsépè fún o, kì í jẹ́ kó bá mọ̀ ìsépè. Èmi kàn ń sọ bó ti rí lára mi ni mò ń sọ jáde.
Ó yé mi, ó yé mi.
Bó ti rí ni mò ń sọ jáde. Sẹ́rí tí o bá sòdodo, gbogbo àwọn tó dáwó gan, gbogbo àwọn tó dáwó fún gan, tó bá dé pè gan, èpè máa mú, èpè máa mú. Ìpè àbẹ kó lè sòdodo, kó lè sòdodo láfi gbé jáde, kó lè sọ sẹ́wọ̀n ní kí yìí kú ní sọ. Ó ní a káwọn yẹn dáríjì òun. Ẹ wo wúmọ̀ yẹn, ó lóun tún wá láti odidi ìlú lọ́hùn, ó tún ó lóun wà ní kóòtù náà, ó lóun kẹ́ ń wò wo ti ṣe dírámà yẹn ni. Ṣé báyìí náà wò lórí TV wo bó ti ṣe dírámà tó ṣe kìíní tó inú ooru, owó wood, ó kọ́ fún ara ẹ̀ bẹ́ẹ̀ ni pé criminal ti ibùdó nílùú yìí gan, tí criminal bá ṣerú tó ṣe wọnú kóòtù yẹn, tó bá ti wà ní kóòtù, bá ti pé kóòtù, ó bọ̀lọ̀ sí aṣọ yẹn lórí, ó bọ̀lọ̀ àti gbogbo tó fi sẹ́nu yẹn, ó bọ̀lọ̀ yọ́pò lẹ́nu láti pé káyọ̀ lè rí face to face nínú kámẹ́rà. Sẹ́wọ̀n bó ti wà ẹni tí ó lè jẹ́ pé bóyá òun bọ́ ti ní pé kó dress nìyẹn, pé kó má tètè lè rí ojú rẹ̀ táì tó ń bá máa gbé jáde kó Nàìjíríà. Ẹ gbà, mo ti sọ fún Aláàjì in advance kan bí wọ́n ti ń ṣe bíbà yìí nìyẹn. Àwọn criminal bíbà yìí, tó bá ti dé court, wọ́n lè ṣe gbogbo àwọn tó bá ní murder case yẹn ló ti máa ń dress ẹ̀ sálẹ̀. Bó ṣe dress yẹn ló ṣe ni wọ́n máa ń dress bíbà yìí. Bó ṣe ti dress yẹn, àwọn tó bá ní murder case ní South Africa mẹ́, bó ti ń dress yẹn ló ṣe dress yẹn. So tó bá máa gbé jáde ní prison, a lè mọ̀ because kò sẹ́ni tó ní picture ẹ̀ lọ́wọ́ mọ́. So bó ti jẹ́ ní Aláàjì, ẹ máa bẹ́tò lọ.
Ó yé mi. Ẹ ṣé gan ni, ambassador láti South Africa.
Alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà àti oníkejì. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún wọn.
Ẹ rí i pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, wọ́n ní ó ti ó dàbí pé ọ̀rọ̀ tí ó kan gbogbo wa ni o. Ọ̀rọ̀ náà dẹ̀ jẹ́ nǹkan tí pé àpérò gbogbo wa náà ni. Hello sir.
Hello, hello sir. Hello, Alhaji Quadri.
Ẹ kú ọ̀rẹ́ sir.
Ẹ kú yìí o. Ẹ kú ilẹ̀, ẹ kú ètò náà látàárọ̀. Èmi wọ́n ti dúró ti spẹ́lì yẹn, mo dúró dèbí láti jẹ sọ̀rọ̀ lórí ẹ̀. Kí n ti bá sọ̀rọ̀ lórí ti spẹ́lì yẹn.
Ẹ ṣeun sir.
Wọ́n tó lọ sí kóòtù yẹn náà, wọ́n sẹ́lẹ̀ ẹ̀kọ́ láti àbúrò mi kan lọ sí Èkó, mo ní kó lọ sí kóòtù yẹn, kó lọ sí kòrò kóòtù yẹn náà láti lọ mọ nǹkan tó ṣẹlẹ̀. Pé wọ́n tí wọ́n kí wọ́n tí tó ń sọ fún mi jẹ́ olóògbé tó ń sọ náà pé kò sọ nìkan tí kò tó jẹ́ rí nínú mọ́tò láti òrìjì bẹ́ẹ̀ tí wọ́n ṣe pàtó ti ń bọ̀ láti Kòròdú, kò sọ ọ̀dọ́ tó jẹ wọ́n gbogbo mọ́tò ló wà throughout tọ́jú jẹ́ òkú tí mẹ́ta tó fẹ́ fi ju tí bàbá fẹ́ fi ju ọmọ yẹn sínú odò, kò sọ ọgbọ́n tó jọ wọ́n bẹ̀rẹ̀ rárá. So oníṣẹ́ àti pàtàkì àwọn ẹgbẹ́ ìdáwó fún nígbà tó láti à wọ́n dáwó fún lórí bọ́sùmá, ó wà ó ló dé kí èyí dáwó kankan dáwó yẹn fún sọ́jú gbà yẹn. Ó tó dá fún gàdí tó bá 7 million lọ́dà lórí títẹ̀ nìkan.
Torí pé wẹ́sítọ̀ àti wẹ́sítọ̀ ló wà ní ìwọ́n ṣe bó ṣe bó ṣe bó ṣe láàrin wọn bẹ̀ yẹn. Tó bẹ̀ lọ́nà ní bẹ̀tẹ̀ wọ́n ní kí wọ́n ti ìwọ́n tó débẹ̀ wá tó lè sọ òótọ́ tó bẹ̀rẹ̀ rí. Wọ́n tó fọ́ wọ́n tó pé wọ́n gángan ló wọ́ ẹ̀ tó pọ̀ jù bẹ́ẹ̀. Wọ́n ṣe pọ́sì wọ́n tẹ́lẹ̀ pọ́sì yẹn sórí orí njọ́ yẹn tó ń ṣẹlẹ̀ sórí orí WhatsApp njọ́ yẹn bẹ́ẹ̀ ìgbé ẹ̀ ní kàbí òtún tuntun ni. So kò ní nǹkan tó fẹ́ gbogbo tó dákun yẹn, ìwọ ló ń pa. Ó ti láìjẹ̀, ó láìjẹ̀ Mohbad, wọ́n jọ pa Mohbad ni. Ó wà ní ọ̀sán ní kìkì tó ní sí sílẹ̀ wọn àti ìwòrán tó ń wọ́n bá ti kú kó tó di ọmọdé bá tíya Mohbad tó ní òun pe Wùmí, òun pe Wùmí. Mohbad ti kú gbà yẹn, ẹ̀jọ̀ pé ó gbà tó lọ́la òun tí wọn yóò ló ń pa tó wá tí Mohbad láàárọ̀ ọjọ́ yẹn, bóòlù ṣe kó lórí tó yẹ tó sọ pé Mohbad tó bá sọ̀rọ̀, Mohbad yẹ tó pọ̀ ń pe Wùmí tí wọ́n sọ pé ó ń sùn lọ́wọ́. Ìyá òní bá sọ̀rọ̀ ọmọdé náà, àwọn ìyá Mohbad òní bá sọ̀rọ̀ ọmọdé according to ìyá Mohbad. Torí sọ pé ṣé ẹ̀gbọ́n kan ni ó ń pè ìjọba tó rí gbogbo kan sí gbogbo kọmíṣánná ìyá Mohbad, ó ń rí paasi pé òun pè Wùmí ń pé nǹkan tó òun rí spirit ọmọ ẹ̀ tó kọjá lára wọn. Sọ spẹ́yìn náà máa nǹkan tó ọwọ́ ẹ̀ ti spẹ́yìn náà mọ̀ bí wọ́n jọ parí kó tó di kó jáde. Àwọn ọmọdé sẹ́ni tó jáde kó nulẹ̀. Kó tó di kó wá pè pé ọlọ́ba ẹ̀ àwọn Monday tó jáde. Àti wọ́n ti wọ́n ti ná ó ti tẹ́ jọ Sunday yẹn, jọ Saturday yẹn tó lọ jọ kejì jọ bẹ́ẹ̀.
Tí wọ́n jọ lọ sí, tí wọ́n jọ lọ show.
Bẹ́ẹ̀ ni wọ́n ti tẹ́lẹ̀ jọ yẹn náà ibẹ̀ ló tún wájú. Ibẹ̀ sẹ́yìn tó wájú kò tó lè kọ́ kò tó lè tó lé wọn nílé. Sẹ́yìn tó bẹ̀rẹ̀ wájú ni. Àwọn tó fẹ́ bá kó tó fẹ́ tó wá bá kó kó bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀. Wọ́n dé lókun òun lé tó fóun jáde.
Ẹ ṣeun sir.
Ẹ̀rọ Àlàjì.
Yes sir.
Wọ́n dé lókun òun lé yẹn tó lóun jáde lọ tó ní ìgbẹ̀dẹ̀ òwe ti pé òun ní pé ó sì tó ṣe bẹ́ẹ̀ kò tí wàá òkè o, níbo ni nọ́ọ̀sì wà. Ẹ wọ ẹ kọ́ pé kọ́ńtì kí ẹ padà náà. Mo ń tẹ̀gbọ́n ọtọ́ ẹ̀kọ́ sọ nígbà tó wá ní kí n tó méjì táì.
Ó yé mi.
Mo bá gbọ́ tó gbàgbà pẹ̀ láti kò dùn láti òdì dé ìgbè tó lọ sí ẹgbẹ́ tí mo bá tẹ̀ tó lọ sí odò. Ó wà ní mọ́tò ń gbà yẹn náà.
Ẹ ṣeun sir. Ẹ ṣeun.
Kò sọ gbogbo kan yẹn. So ọwọ́ òun àwọn mọ́tò ní àti mo fi màtí àmì ìráyè báyìí sọ̀rọ̀, mo fi mẹ́tẹ̀ kọ́ọ̀tì sílẹ̀ sórí aago yín pé kẹ́ ẹ fi wò.
Ó dà sir.
Pé kẹ́ ẹ tún kẹ́ fàtí yín kẹ́ fàtí bá sí kò tó ṣẹlẹ̀ látẹ̀yìnwá.
Yes sir, ó ti yé mi. Ẹ ṣeun sir.
So ọwọ́ òun
Yes sir. Ẹ ṣeun sir.
tó bá yà wò kọ́ mọ́ tẹ̀wọ́ kan tó máa bẹ̀ tó bá yẹ tó bá bẹ̀ náà kálẹ̀ bẹ́ẹ̀ nìyẹn.
Ẹ ṣeun sir.
Ẹ jẹ́ ní ìpínlẹ̀ kan Kẹ́mi tó pèsè yìí.
Ojúlùmọ̀ ó tún síyá o.
Ẹ̀yin yẹn wa, ẹ jẹ́ ká sọ ìyókù di abala kẹta lórí ètò. A tún gbé tuntun bọ̀ o, a tún gbé tuntun bọ̀, à ń gbé tuntun bọ̀. A máa pàdé tó bá di ní abala kẹta lágbára Ọlọ́run. A ní pẹ́ padà, ẹ̀yẹn ṣáà máa wà nídìí rédíò yín kẹ́ máa gbádùn àwọn orin lọ́lọ́kan òjọ̀kan eléyìí tí a bá mú wá fún yín. Ẹ ṣé gan ni tí ẹ̀ ń gbọ́ wá. Quadri Hamzat òun náà ni orúkọ mi. Ẹ ṣeun.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.